Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 11 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni o gbọ́dọ̀ yàgò fún ègún, apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Númérì orí 23 ẹsẹ̀ 8. Èmi ò ti ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú, tàbí èmi ò ṣe ti fi ré ẹni tí Olúwa kò fi ré. Númérì orí 23 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Genesis orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 19. Nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ àti pé ó sì dára fún ojú, àti igi tí a ń fẹ́ láti mú ní gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ ẹ́, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú, òun sì jẹ. Ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé àwọn wà ní ìhòhò, wọ́n sì gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta ló wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ló fún mi nínú èso igi náà, èmi sì jẹ ẹ́. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ló tàn mí, mo sì jẹ ẹ́. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ti ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Inú rẹ ni ìwọ ó máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó sì máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Èmi ó sì fi ọ̀tá sáàrín ìwọ àti obìnrin náà, àti sáàrín irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀. Òun ó fọ́ ọ ní orí, ìwọ ó sì pa á ní gìgísẹ̀. Fún obìnrin náà lé ó wí pé, èmi ó sọ ìpọ́njú àti ìlóyún rẹ di púpọ̀. Ní ìpọ́njú ni ìwọ ó máa bímọ, lọ́dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò sì máa fà sí, òun ni yóò sì máa ṣe olórí rẹ. Ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ, ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹ̀gún òun òṣùṣù ni yóò sì máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Ẹsẹ̀ 19, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lí òógùn ojú rẹ ni ìwọ ó máa jẹun títí ìwọ ó fi padà sí ilẹ̀, nítorí inú rẹ̀ lè a ti mú ọ wá, erùpẹ̀ sá ni ìwọ, ìwọ ó sì padà di erùpẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí o bá yẹ ìwé mímọ́ wò tí o sì rí ipa ègún lórí ẹnikẹ́ni tàbí àkójọpọ̀ àwọn ènìyàn tí Ọlọ́run gégùn fún, tí ìwọ bá jẹ́ ọlọ́gbọ́n, ìwọ yóò ṣe ohun gbogbo tí ó ṣeé ṣe láti rí i dájú pé Ọlọ́run kò bínú sí ọ rárá. Agbára ìbùkún tàbí ègún dá lórí àṣẹ nì tí ẹ̀mí tó wà lórí ẹni tí ó ń súre tàbí gé ègún. Níwọ̀n ìgbà tí Ọlọ́run jẹ́ ọ̀gá ògo jùlọ, ègún láti ọ̀dọ̀ rẹ̀ múná débi pé ohunkóhun kò lè bà á jẹ́ àfi Ọlọ́run fúnra rẹ̀. Níwọ̀n bí kò ti sí ẹ̀rọ̀ fún ègún láti ọ̀dọ̀ Ọlọ́run, èyíkéyìí ẹni tó bá gbọ́n Yóò yàgò fún ohunkóhun tí ó lè mú kí Ọlọ́run gégùn fún òun. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti fi ilẹ̀ ré lẹ́yìn ìṣubú Ádámù nínú Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 17, ènìyàn ní láti làágùn kó sì ṣe làálàá pẹ̀lú èrè díẹ̀. Mo gbàdúrà pé ìwọ yóò bá Kristi jọba ní 1,000 ọdún, nítorí nígbà yẹn a ó máa rí èrè tó sanra lóṣooṣù, kì í sì ṣe èrè kékeré tí à ń rí lọ́dọọdún. Bí a ti rí nínú ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3. Tí o bá ka ìtàn Káínì nínú ìwé Jẹ́nẹ́sísì orí 4 ẹsẹ̀ 9 dé 15, ìwọ yóò ṣàkíyèsí pé ní kété tí Ọlọ́run gégùn fún un, gbogbo ẹni tó bá pàdé fẹ́ láti pa á lára, kódà láìṣẹ̀. Nígbà tí o bá ka ìwé mímọ́ tí o ṣe kòńgẹ́ nǹkan tí Ọlọ́run kórìíra tàbí tí yóò fa ègún láti ọ̀dọ̀ rẹ̀, ó yẹ kí o sá fún irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, ó sọ nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 8 sí 10 pé àwọn tí kì í san ìdámẹ́wàá ń ja Ọlọ́run lólè, wọ́n sì ń fa ègún sórí ara wọn. Kódà láìsí ìlérí ìbùkún àkúnwọ́sílẹ̀ fún sísan ìdámẹ́wàá rẹ, ègún náà nìkan yẹ láti mú ọ san ìdámẹ́wàá rẹ pẹ̀lú òtítọ́. Bákan náà, nínú ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 20, Ọlọ́run sọ pé tí àwọn ọmọ Ísírẹ́lì kò bá gbọ́ ohùn òun kí wọ́n sì gbọ́ràn sí àṣẹ rẹ̀, àwọn ègún kan yóò wá sórí wọn, yóò sì bá wọn. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ rí i dájú pé o gbé ayé tó wà ní ìgbọràn pátápátá sí àṣẹ àti ìlànà Ọlọ́run. Paríparí, nígbà tí o bá pàdé Kìrìsìtẹ́nì tòótọ́, irú ọmọ Ábúráhámù nípa ìgbàgbọ́, má ṣe gbìyànjú láti fi ẹni bẹ́ẹ̀ ré, nítorí àyọrísí rẹ̀ yóò jẹ́ pé ìwọ yóò fa ègún Ọlọ́run sórí ara rẹ, bí a ti rí nínú ìwé Genesis orí 12 ẹsẹ̀ 3. Olùfẹ́, àwọn ègún Ọlọ́run burú jáì, wọn kò sì ṣe é padà àfi tí ó bá ṣàánú fún ọ. Ṣe ohun gbogbo tí o lè ṣe láti yàgò fún àwọn ègún Ọlọ́run. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́. Kókó ẹ̀kọ́ yìí: yàgò fún ohunkóhun tó lè fa ègún láti ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Genesis orí 36 títí dé orí 38 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.